Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga.
Gbé ọ ga.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Látọjọ́ tí mo sì rí, èrò, èrò, èmi ò rí Ọlọ́run mi. Èrò, èrò.
Látọjọ́ tí mo ti rìn, èrò, èrò, mi ò rírú Ọlọ́run èyí rí. Èrò, èrò.
Látọjọ́ tí mo sì rí, èrò, èrò, mi ò rí Ọlọ́run mi. Èrò, èrò.
Látọjọ́ tí mo ti rìn, èrò, èrò, mi ò rírú Ọlọ́run èyí rí. Èrò, èrò.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
A kò lè ṣohun kan láìsí rẹ̀. Ọba kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀ o. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Olúwa.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí.
Kò lè ṣohun kan láìsí rẹ̀, Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀, Olúwa.
Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀ o. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀, Olúwa. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀. Àwa kò lè ṣohun kan láìsí rẹ̀, Olúwa.
Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Mo rẹ́ kọ́ bàbá, mo rẹ́ kọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Mo rẹ́ kọ́ bàbá, mo rẹ́ kọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba lọ́ba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o, sára rẹ̀ rèé.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ kì yóò sàlọ̀ sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi, láti lè wà níwájú rẹ ní ọ̀tun, láti lè gbé ògo rẹ ga àti láti lè gba èrè ọ̀tun lọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe Fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà, àní láti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí, láti lè wà níwájú rẹ nípa agbára àti àṣẹ rẹ, láti lè gba ọ̀tun ẹ̀kọ́, láti lè gba ọ̀tun ìmọ̀, láti lè gba ọ̀tun òye, àní láti lè gba ìre tuntun mìíràn, àní láti lè wọnú ògo lọ, àní láti ṣe mí lọ́ṣọ̀ọ́, àti láti dá mi lọ́lá. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún àwọn ẹ̀kọ́ iyebíye tí wọ́n tó kọ́ mi, tó tún bọ́ mi ní òun nídàájí. Bàbá, ọmọ ṣé o. Olúwa, mo sọ wípé tí wọ́n tó rọ̀ mí ní agbára ọ̀tun, ìwọ tó kọ́ mi fún lẹ́yìn àti agbára àti àṣẹ rẹ ní ọ̀tun. Olúwa, ó ṣé, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, mímọ́ gba ọpẹ́ fún ìjẹ́rìí agbára rẹ tó tún jẹ́rìí agbára ní àárín wa àní nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ògo ni forúkọ rẹ, àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Àtẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa èyí tá à ń kà lọ, ìyẹn ìhìnrere ti Jòhánù orí 9, ẹsẹ̀ 29, ìyẹn 29 dé 34. Ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwa mọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀, ṣùgbọ́n bí ó ṣe ti eléyìí, àwa kò mọ ibi tí ó gbé ti wá. Ọkùnrin náà dáhùn, ó sì wí fún wọn pé, ohun ìyanu sáà ni èyí, pé ẹ̀yin kò mọ ibi tí ó gbé ti wá, ṣùgbọ́n òun sá ti là mí lójú. Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run,
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
òun ni ń gbọ́ tirẹ̀. Láti ìgbà tí ayé ti ṣẹ̀,
láti ìgbà tí ayé ti ṣẹ̀, a kò tí gbọ́ pé
a kò tí ì gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú.
Ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú.
Ìbá ṣe pé ọkùnrin kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá,
Ìbá ṣe pé ọkùnrin kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá,
kì bá tí lè ṣe ohunkóhun.
Kì bá tí lè ṣe ohunkóhun.
Wọ́n sì dáhùn wí fún pé,
Wọ́n sì dáhùn wí fún pé,
nínú ẹ̀ṣẹ̀ ni a bí ọ, a bí ìwọ pátápátá.
Nínú ẹ̀ṣẹ̀ ni a bí ọ pátápátá.
Ìwọ sì ń kọ́ wa bí?
Ìwọ sì ń kọ́ wa bí?
Wọ́n sì tì sóde.
Wọ́n sì tì sóde.
Amen.
Amen.
Ní àná, orí ẹsẹ̀ 30 láti dánu dúró, èyí tó sọ wípé kí ni? Ó sọ pé ohun ìyanu lélẹ́yìí jẹ́ wípé wọn ò mọ ọkùnrin yìí rí, ìyẹn Jésù Kristi. So wọn ò mọ̀ rí, ṣùgbọ́n wọn ò yé sọ nípa ọ̀rọ̀ rẹ̀. Wọn ò mọ̀ rí, ṣùgbọ́n wọ́n mọ̀ nípa ìtàn rẹ̀. Èyí tó túmọ̀ sí pé wọ́n mọ̀ rí ni, irọ́ ni wọ́n ń pa. Now, láì fọwọ́ aago sí ẹ̀yìn, àtẹ̀síwájú nínú ẹsẹ̀ 30 yẹn, 31 tó sọ wípé àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ títí ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsí Ọlọ́run nítòótọ́ àti ní òdodo, kò sí ohun kan tí ó béèrè ní ọwọ́ Ọlọ́run tọ́lọ́run ò ní fún un. Yẹn pé Ọlọ́run máa ń gbọ́ tirẹ̀. Amen. Ọkùnrin tí Jésù là lójú, òun ní sọ̀rọ̀ yìí o. Ẹni tí kò ríran láti ìgbà tá a ti bí wá títí tó fi di àkókò ọ̀wọ̀ yìí, tá a là lójú. Ẹni tó jẹ́ pé kí ni, kò ní àǹfààní láti lọ sí iléèwé, kò ní àǹfààní láti wà ní àwùjọ àwọn ènìyàn nínú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, òun ni ń sọ̀rọ̀ yìí o. Àwọn tí wọ́n jẹ́ wípé kí ni, wọ́n ń pera wọn ní wòlíì, pásítọ̀, onímọ̀, olóye, alàgbà ìjọ àti àwọn àfáà, àwọn ìmáàmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ adarí. Àwọn ni wọ́n jẹ́ asọ̀ròdì sí Kristi nígbà tí ẹni tí ò ríran pẹ́ẹ́pẹ́ láti inú di àkókò yìí, òun sì ń ṣe kí ni, ilé sọ ohun tí ń jẹ́ òtítọ́, ó sì lè mọ ohun tí ó tọ́ àti ohun tó yẹ àti ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Amen. Àwọn ẹsẹ̀ Bíbélì kí ni tó ń kọ́ wa? Lákọ̀ọ́kọ́, tá a bá rí àárín yìí, ohun tó ń kọ́ wa ni wípé kí ni, a ní láti mọ kí ni àwọn ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run àti kí ni nǹkan tí Ọlọ́run máa ń ṣe àti kí ni tọ́lọ́run ò ṣe, kí ni tọ́lọ́run fẹ́ àti tí Ọlọ́run ò fẹ́. Ìdí pé èyí ni ó máa jẹ́ agbára fún èmi àti ẹ láti lè máa jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ àti láti lè máa borí Sátánì àti àrékérekè rẹ̀. A rí i pé nípa níní òye nípa ìfẹ́ Ọlọ́run, nípa níní òye nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Nípa níní òye nípa òfin Ọlọ́run, èyí mọ́ sọ ènìyàn di alágbára nígbà gbogbo, ìmọ̀ sọ ènìyàn di aṣẹ́gun tó dáṣẹ́gun lọ nígbà gbogbo, ìmọ̀ mú ènìyàn pọ̀ ní ìmọ̀ àti ní òye nínú sísọ̀rọ̀ Ọlọ́run, nínú ṣíṣe ìfẹ́ Ọlọ́run, àti nínú nípa kíkọ́ àwọn mìíràn, àti nípa jíborí gbogbo àwọn ẹni bí ènìyàn. Nítorí pé kí ni àwọn ẹni bí àwọn nǹkan ènìyàn àti Sátánì àti ìjọba òkun gbogbo gbogbo títí wọn, òun náà ní pé kí ni kí wọ́n wá ẹ̀sùn kà sí Ọlọ́run. So níwọ̀n bá tí ìwọ náà bá ti ṣe kí ni, tó bá ti ní òye nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, tó ń sàṣàrò nípa òfin Ọlọ́run nígbà gbogbo ní ọ̀sán àti lóru, tó rántí rẹ̀, tó gbàgbé rẹ̀ nígbà kọ̀ọ̀kan, ó rí wípé nígbà tí àwọn yẹn bá dé pẹ̀lú gbogbo ìwà àrékérekè wọn, ó tètè mọ àwọn ìgbésẹ̀ tó gbé, nítorí pé kí ni ó ti mọ ìtọ́lọ́run fẹ́ àti tí Ọlọ́run ò fẹ́, kí ni àwọn nǹkan tọ́lọ́run fẹ́ kí ènìyàn ó ṣe àti àwọn nǹkan tí Ọlọ́run ò fẹ́ kí ènìyàn ṣe, kí ni máa múyàn jìnnà sí Ọlọ́run, kí sì ni máa múyàn súnmọ́ Ọlọ́run. A rí i pé èyí ni ọkùnrin fi dá wọn lóhùn. Ó ní ohun kan tí àwa mọ̀ dájú ni wípé kí ni kò sí ẹlẹ́ṣẹ̀ kan tí Ọlọ́run mọ́ gbọ́ tirẹ̀. Kò sí kí ni o.
Ẹlẹ́ṣẹ̀ kan tí Ọlọ́run gbọ́ tirẹ̀.
So tí wọ́n bá jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tó ń gbé ìgbé ayé búburú, tó ń gbé ìgbé ayé àdára, mọ̀ wípé kí ni o ò sí lára àwọn tọ́lọ́run mọ̀ gbọ́ tirẹ̀. Èyí ni tó yẹ fi tó fi sọ wípé kí ni Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni ó ṣe kí ni o ní ó fẹ́ràn. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ló kórìíra. Èyí tó túmọ̀ sí wípé èmi àti ẹ lórí ilẹ̀ tí sàn fún àti fóyin tí Ọlọ́run mú wa wà, lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú tọ́lọ́run mú wa wọ̀ tó gbà fún wa yìí, ọ̀nà láti máa jèrè ilẹ̀ yìí, láti máa kórè ilẹ̀ yìí láì mú ìnira kankan dání, àti láti máa jèrè, láti máa kórè ilẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀, òun náà ní pé kí ni kí èmi àti ẹ ká jẹ́ni tó ń gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé tó wu Ọlọ́run, ká jáwọ́ nínú gbogbo tí ń ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀ èyí yòówù kó wù tí ẹnikẹ́ni nínú wa lè ṣe kí ni o tó lè wà. Èmi ọmọ irú ìgbé ayé wo ló ń gbé ní ìgbé ayé kọ̀ọ̀kan rẹ? Ìwọ ọmọ irú ìgbé ayé tí mò ń gbé ní ìgbé ayé kọ̀ọ̀kan mi. Àkókò tá à ń ríra wa nìkan là ń mọ kí ni kálukú ṣe, ṣùgbọ́n lẹ́yìn tí kálukú wa bá ti dá wà, tí kálukú wa bá ti lọ sí àyè rẹ̀, àbí tí kálukú wa bá ti wọnú yàrá rẹ̀, àbí tí kálukú bá ti wà ní kọ̀ọ̀rọ̀ kan níbi tẹ́nìkan kò ti gbé rí, kí ni ìgbé ayé tí mò ń gbé, kí ni ìgbé ayé tó ń gbé, kí ni àwọn nǹkan tí mò ń ṣe, kí ni àwọn nǹkan tó ń ṣe? Ṣé àwọn nǹkan tó ń ṣe nígbà tó bá kù ìwọ nìkan ní kọ̀rọ̀ yẹn, àbí tó wà níbi kan tẹ́nìkan kò ti rí ọ, ṣé àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run ni àbí àwọn nǹkan tí ó fògo fún Ọlọ́run? Gbọ́ mi, ọ̀rọ̀ àwáwí kan kò sí ibi eléyìí tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀. Tó bá jẹ́ wípé ní gbangba ló ti jẹ́ ẹni tó ń hùwà tó ìwà ọmọ Ọlọ́run, tó jẹ́ pé ní kọ̀rọ̀ ìwà bẹ́ẹ̀ ti pé ìwà ọmọ èṣù àbí ìwà jákujáku ló wù dìde dúró, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan, inú ẹ̀ṣẹ̀ ló ti ń gbé. Níwọ̀n bá tó bá ti ń gbé nínú ẹ̀ṣẹ̀, mọ̀ dájú wípé kí ni àti rí ìdáhùn àti àwọn ìbéèrè lọ́wọ́ Ọlọ́run yóò nira, nítorí pé kí ni Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Amen. Ọlọ́run kì í ṣe kí ni o.
Ìgbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
So ẹni tó bá fẹ́ kọ́lọ́run kó gbọ́ tiẹ̀, ó gbọ́dọ̀ kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ìwọ tó fẹ́ kọ́lọ́run kó máa dáhùn sí gbogbo ìbéèrè rẹ̀, tó fẹ́ kọ́lọ́run kó máa gbọ́ tiẹ̀, ó gbọ́dọ̀ jáwọ́ ní gbogbo tí ń ṣe ohun tí ń ṣe ti ẹ̀ṣẹ̀. Ó gbọ́dọ̀ jìnnà sí ohun gbogbo tí ń ṣe ti ẹ̀ṣẹ̀. Ó gbọ́dọ̀ takété sí ohun gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀. Ó gbọ́dọ̀ wẹ ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ mọ́ kúrò gbogbo tí ń ṣe ti ẹ̀ṣẹ̀, kó wá máa gbé ìgbé ayé èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run. Kó máa rìn nínú ìfẹ́ rẹ̀, máa rántí òfin àti àṣẹ àti ìlànà rẹ̀, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Gbọ́ mi, o lè máa sọ wípé wọ́n ò farapamọ́ ṣe kankan tí ò dára, ṣùgbọ́n kí ni àwọn èrò tí ń bẹ nínú ọkàn rẹ? Kí ni àwọn èrò tí ń bẹ nínú ọkàn mi? Tí ó bá jẹ́ èrò àlàáfíà, ẹ jẹ́ pé kí ni ògo ni f'Olúwa lókè ọ̀run, tẹ̀síwájú nínú rẹ̀ láti máa ní àwọn èrò àlàáfíà, èrò rere, èrò dùnnú nínú ayé rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn èrò búburú, àwọn èrò tí ò dáa, èyí yòówù kó wù kó lè jẹ́, yálà sí ara rẹ àbí sí ẹlòmíràn, èrò kérò tó bá jẹ́ èrò búburú, yálà sí ohunkóhun kan ètí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, mọ̀ wípé kí ni inú ẹ̀ṣẹ̀ ló ṣe kí ni ló wà, ẹlẹ́ṣẹ̀ sì ni ọ́ pẹ̀lú. So fún ìdí èyí, àti rí ìdáhùn sí ìbéèrè lọ́dọ̀ Ọlọ́run yóò nira díẹ̀. Lórí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin tọ́lọ̀ mú ọ wà, lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú tọ́lọ̀ mú ọ wà, gbà wípé kí ni àti kórè ayọ̀ lórí ilẹ̀ yẹn, àti ṣe rere lórí ilẹ̀ yẹn, àti jẹ àǹfààní ilẹ̀ yẹn yóò mú nira dání díẹ̀. So tó bá fẹ́ kó bá rọrùn dé fún ọ láti mọ kórè lórí ilẹ̀ yẹn, Láti máa jèrè ilẹ̀ yẹn, láti máa bá àánú àti oore-ọ̀fẹ́ àti ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti tènìyàn pàdé lórí ilẹ̀ ìlérí àti májẹ̀mú ni, èyí tí sàn fún àti fóyin ni, èyí tí Ọlọ́run ti mú èmi àti ẹ wọ̀ ni. Ohun tó kù òkú tó yẹ kó ṣe ni wípé kí ni, bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé èyí tó fògo àtìyìn fún Ọlọ́run. Jáwọ́ nínú gbogbo ìwà tí yóò fi ògo fún Ọlọ́run, èyí tí ń ṣe ìgbé ayé ẹ̀ṣẹ̀, yálà nínú èrò rẹ, nínú ìrìn rẹ, àbí nínú ìwà, nínú ìṣe rẹ, nínú ọ̀rọ̀ rẹ, pàápàá jùlọ nígbà tó bá wà níbì kan tó jẹ́ pé ìwọ nìkan ló ríra rẹ lẹ́yìn Ọlọ́run Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Nítorí pé kí ni, kò síbi tí ènìyàn lè wà, kò síbi tí ènìyàn lè wà láyé yìí, bó ti wù kó farapamọ́ tó, kẹ́ni kankan mọ̀ sí níbẹ̀, Ọlọ́run Jésù Ẹ̀mí Mímọ́ àwọn sì ń ríyàn ní gbogbo gbà níbikíbi yòówù kó wù kéèyàn lè wà. So ohun tó fi hàn pé kí ni, kò síbi tí èèyàn ti lè farapamọ́ níwájú Ọlọ́run. Ibi gbogbo tí èèyàn bá wà, Ọlọ́run mọ̀ sí kí ni o, òun ríyàn. So kí ni àwọn nǹkan tó lè mọ̀ ṣe ní kọ̀rọ̀, òun ni ó sọ ọ́ di ẹni tó yẹ àbí tí ò yẹ níwájú Ọlọ́run láti jẹ́ pé kó rí ìdáláre àbí kí ó gba ìdálẹ́bi, láti jẹ́ ẹni tí ó jẹ ọrọ̀ ilẹ̀ náà àbí ẹni tí kò ní jẹ ọrọ̀ ilẹ̀ náà. So lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni wípé kí ni, kí èèyàn máa darapọ̀ mọ́ àwọn oníṣẹ́ ibi, àwọn ọlọ̀tẹ̀. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn jẹ́ aláìgbọràn. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn kọ̀ láti máa gbọ́ ti Ọlọ́run. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni wípé kí ni, kí èèyàn kọ̀ láti máa pa òfin Ọlọ́run mọ́. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun ni kí èèyàn máa dúró lórí wípé òun ti gbọ́n tán, òun ti mọ̀ tán, òun ò sí lára tẹ́nìkan lè mọ nǹkan. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni wípé kí ni, kí èèyàn máa sọ pé kò sí tẹ́nì kó fi mí ṣe. Ta ni wọ́n tó sọ pé kò sí tẹ́nì kó fi ọ ṣe? Ọlọ́run nìkan ṣoṣo là ń pè ní kò sí tẹ́nì kó fi ṣe kí ni o, tí ó fi ṣe. So ara ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn máa dúró lórí pé kí ni, àfi òun nìkan, àfi òun nìkan, àfi òun nìkan ni káwọn èèyàn máa sọ títí ẹ̀, kí wọ́n máa gbọ́ títí ẹ̀, kí wọ́n sì máa tẹ̀lé. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni wípé kí ni, kí èèyàn máa wá ìṣubú àti ìpalára ọmọ ẹnìkejì. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn máa ṣe olùbàjẹ́ nǹkan ọmọ ẹnìkejì àbí olùbàjẹ́ ọmọ ẹnìkejì. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn máa kọ̀ láti ké pe Ọlọ́run, láti gbàdúrà, pàápàá jùlọ láti yin Ọlọ́run, ẹni tí ò mọ oore Ọlọ́run nínú ayé rẹ̀. Lára ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà ni pé kí èèyàn máa mú kí ohun ayé yìí kó máa wùyàn ju ohun tí ń ṣe títí ọ̀run lọ. So nítorí pé gbogbo tí ń bẹ nínú ayé ti ayé ni. Ìdáhùn sí pé mo sọ pé ohun tí ń bẹ láyé jẹ́ ti ayé. Ìtí Jésù sọ fún wa pé ẹ ń bẹ nínú ayé, ẹ̀yin kì í ṣe ti ayé. So ẹni tó bá ti wá jẹ́ pé ohun tí ti ayé yìí lọ fẹ́ràn ju ohun tí ṣe tọ̀run lọ, ó yẹ pé ó ti jẹ́ ẹlẹ́ṣẹ̀. So tó bá ti rí bẹ́ẹ̀, á rí wípé kí ni, àti rí ìwà ojú rere Ọlọ́run yóò nira ní ọ̀pọ̀lọpọ̀. So ọ̀nà kan ṣoṣo láti lè máa rí ojú rere Ọlọ́run, òun náà ni pé ká jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run. Ká jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run. Ká jẹ́ olùfọkànsìn tòótọ́, yẹn pé kí n jẹ́ olùfọkànsìn tòótọ́, kí wọ́n náà kó jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run. Nípa jíjẹ́ olótìtọ́, nípa jíjẹ́ olódodo, nípa jíjẹ́ oníwà rere, nípa jíjẹ́ onírẹ̀lẹ̀, nípa jíjẹ́ onípamọ́ra, nípa nínífẹ̀ẹ́ gbogbo ènìyàn, nípa jíjẹ́ ẹni tó ń rèrò rere sí gbogbo ènìyàn. A rí i pé nípa eléyìí láti ń jẹ́ olùjọ́sìn tòótọ́ fún Ọlọ́run. So nípa ṣíṣe eléyìí, a máa wu Ọlọ́run ní gbogbo gbà. Inú Ọlọ́run yóò máa dùn sí irú ẹni bẹ́ẹ̀ ní gbogbo gbà. Ẹ̀yin nígbà tí inú Ọlọ́run bá sì ti ń dùn sí irú ẹni bẹ́ẹ̀ ní gbogbo gbà, kò sígbà tí irú ẹni bẹ́ẹ̀ yóò ké pe Ọlọ́run tọ́lọ́run ní ṣe kíni, tí Ọlọ́run ní gbọ́ tiẹ̀. Ohunkóhun tí irú ẹni bẹ́ẹ̀ bá béèrè, á rí wípé lọ́wọ́ kan ni yóò máa tẹ̀ lọ́wọ́. Ìtọ́ túmọ̀ sí pé kó tóun kó tó sọ pé òun ó yanu béèrè gangan, ntọ́fẹ́ Ọlọ́run ti gbọ́, ó sì ti dáhùn, ó ti fi dáhùn béèrè rẹ̀ fún pẹ̀lú. Jẹ́ olùfọkànsìn tòótọ́. Tó bá jẹ́ olùfọkànsìn tòótọ́, ò ní sí lára àwọn tí wọ́n máa ń dìtẹ̀ nínú ìjọ, nínú ilé, nínú ẹbí, nínú ará, ládùúgbò, lágbègbè. Ò ní dàbí àwọn Farisí, àwọn Sadusí, àwọn akọ̀wé, àwọn àlùfáà. Ò ní dàbí wọn tí wọ́n sọ pé kí ni, wọ́n mọ̀ wípé eléyìí o, ìtí ń ṣe nǹkan rere ni o, ṣùgbọ́n wọ́n sì tún bínú rẹ̀ nítorí pé kí ni, inú wọn ò dùn sí ìtí ń ṣe, kò jẹ́ kí àwọn ọmọ rí jẹkújẹ jẹ mọ́, ìtí wọ́n ń gbà lọ́wọ́ ènìyàn kò jẹ́ kí wọ́n mọ rí gbà mọ́. Ìtò tún dàbí rẹ̀ ni wípé kí ni, ọlá tí àwọn èèyàn fún wọn, wọ́n rí wípé ọlá yẹn kò tó. Ìtàwọn dúró lórí ní pé sọ kí gbogbo èèyàn mọ rí àwọn bí Ọlọ́run.
Ṣùgbọ́n bí Jésù ṣe ń ṣiṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ àgbàlá nínú ayé àwọn ènìyàn, ó mú kí ìwòye táwọn èèyàn fi ń wò wọ́n gẹ́gẹ́ bí tí wọ́n fẹ́ mọ, táwọn ìwòye táwọn fẹ́ káwọn èèyàn mọ̀ fi wọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run, ìmú kó máa dínkù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sì mọ̀ pé kò dínkù, ìgbésẹ̀ tí wọ́n ń gbé àti ìwà tí wọ́n ń wù nípa títakò Jésù Kristi, òun ló ń dí iyì wọn, ọlá wọn, ẹ̀yẹ wọn àti ìṣe pàtàkì wọn ló ń dínkù ní ọkàn àwọn ènìyàn. So tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run, ò ní sí lára àwọn tó jẹ́ wípé kí ni wọ́n mọ̀ tako ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́, ó rí wípé kí ni ò ní sí lára àwọn tí wọ́n mọ̀ wá ìṣubú ọmọ ẹnìkejì. Tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́, ó wà lára àwọn tí wọ́n mọ̀ gbárùkù sí àwọn mìíràn nígbà tí wọ́n bá ṣe nǹkan tó dáa, láti mú kí nǹkan tí wọ́n ṣe tó dáa yẹn kó gòkè sí, kó gbèrú sí, kó sì fẹsẹ̀ múlẹ̀. Tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́, ó rí pé ojoojúmọ́ ló máa súre fún àwọn ènìyàn, ò ní ṣépè. Tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́, ó rí pé gbogbo ìgbà tẹ́nìkan bá ṣe nǹkan tó dára, inú rẹ̀ ó máa dùn, ayọ̀ rẹ̀ ó máa kún, bẹ́ẹ̀ ni pé ìwọ gangan ló ṣe kíni, ló ṣe nǹkan yẹn. Ó sì máa fi inú dídùn àtayọ̀ yin Olúwa lógo lórí nǹkan yẹn. Ó ní máa jẹ́ ẹni tí ń jowú àṣeyọrí ọmọ ẹnìkejì. Tó bá jẹ́ olùfọkànsìn tó tọ́, ó rí pé ìgbà gbogbo ló máa wá ojú rere, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. So ìtí ẹsẹ̀ Bíbélì sọ fún wa, òun náà ni pé láti jèrè ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin, láti jèrè ilẹ̀ ìlérí ni ìtọ́lọ̀ mú èmi àti ẹ wọ̀, òun náà ni pé kíni, ká jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run. Ká jẹ́ kíni o, olùfọkànsìn tó tọ́ níwájú Ọlọ́run. Nígbà tó bá lọ church, lọ sí church pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, sì mọ jọ́sìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́ àti òdodo àyà. Mọ́ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe tọ́ àti bó bá ṣe wù Ọlọ́run nínú ìjọsìn. Mọ́ lọ sí ilé ìjọsìn láti lọ wòran, láti lọ mọ rojọ́, láti lọ mọ ṣàtakò, àbí láti lọ mọ darapọ̀ mọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ àbí àwọn ẹlẹ́gàn, àwọn yẹ̀yẹ́. Mọ́ lọ sí church láti lọ mọ fi ara hàn. Bẹ́ẹ̀ ni tó bá wà ládùúgbò, nínú ilé, nínú ẹbí, nínú ará, mọ́ mọ́ darapọ̀ mọ́ àwọn wọ̀nyí láti fi ara rẹ hàn, láti jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ àní ìwọ nìkan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí pé tó bá ti ń ṣe eléyìí, kò sígbà tó ké pe Ọlọ́run tọ́lọ́run ní gbọ́ tirẹ̀. Kò sígbà tó wá ojú rere Ọlọ́run tó ní rí ojú rere Ọlọ́run. Kò sì sí ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run tó ní rí gbà. Àmọ́ àwọn nǹkan tó ní béèrè lọ́wọ́ Ọlọ́run gangan, tọ́lọ́run ó rí wípé ní ọ̀tọ̀ sí ọ, ọyẹ ọ, o nílò rẹ̀. So ṣùgbọ́n ìwọ mọ̀ pé o nílò rẹ̀, Ọlọ́run ṣe kíni, yóò fi fún ọ, yóò sì fi gbogbo ẹ̀ sí ìkáwọ́ rẹ̀ ní ìrọ̀rùn. Ó wá máa mú gbogbo ẹ̀ láì ṣe wàhálà, láì ṣe ìdààmú, ní ìrọ̀rùn. So agbára àti okun tí èmi àti ẹ nílò láti lè jẹ́ olùfọkànsìn tó tọ́, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ní gbogbo àkókò tá a bá sì ti ń ké pe Ọlọ́run, Ọlọ́run yóò máa dá wa lóhùn, yóò sì máa fi dáhùn béèrè wa fún wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìkọ́ni àti ìtọ́ni àti ìdarí rẹ nínú ayé mi ní ọ̀sán, ní àfẹ̀mọ́júmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ nínú ayé mi lẹ́ẹ̀kan sí nídàájí, láti kọ́ mi, láti tọ́ mi, láti bọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ rẹ, láti mú mi gbóhùn rẹ, láti mọ bó ti ṣe dìfẹ́ rẹ. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ ẹ̀mí mímọ́. Ọba ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ ni mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ ni mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Nítorí pé ìbámọ́ ṣe rẹ ní kí lèmi lè ṣe àti kí lèmi lè ajá ṣe. Olúwa kò sí ògo olóyè orúkọ rẹ bàbá, gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó tún fi kọjú sí mi, ṣe mí lóore nídàájí, láti bá mi sọ̀rọ̀, láti sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún mi, láti súre sínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run ògo, gbogbo orúkọ rẹ ga fún ìfẹ́ ńlá ni èyí tí o tún fi hàn sí mi, fún dídára rẹ sí mi. Ìjẹ́ pé dídájí ìwọ tún bá mi sọ̀rọ̀, o tún mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ, o tún mú mi gbóhùn rẹ, o tún mú mi mọ ìfẹ́ rẹ bàbá. Ní orúkọ Jésù bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní fún orúkọ rẹ, àní fún ìsinmi tí wọ́n tún sí mi níyẹn. Ìjẹ́ pé ìwọ tún tọ́ mi, o tún kọ́ mi nínú ìfẹ́ rẹ láti lè mọ òtítọ́ àti òdodo, láti lè mọ òtítọ́ àti láti lè súre fún mi sí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún àwọn oore tuntun mìíràn tí wọ́n ti ṣí sínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní fún bàbá. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó fi ń dì mí mú láti máa gbé mi ró nígbà gbogbo. Fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó fi ń dì mí mú láti máa gbé mi ga nígbà gbogbo. Fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí wọ́n gbélé mi lórí láti máa súre fún mi, láti máa ṣe ayé mi lógo ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ayérayé bàbá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àmì, oníṣẹ́ agbára ńlá. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi dì mí mọ́ àyè láti mọ̀ fi gbà mí sókè, láti mọ̀ fi gbé mi lórí sókè, láti mọ̀ fi sọ mi di adé gbà gbogbo. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tí wọ́n fi ṣe gbogbo tí ń ṣe àṣepé ayọ̀ nínú ayé mi. Fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí wọ́n fi gbé mi ga tó fi ṣe mí lógo ní gbogbo ọ̀nà. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àtòbíṣe bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ lógo bàbá, èmi yìn ọ́ lógo ọmọ, àní fún títóbi àtọwọ́ agbára rẹ ní ọwọ́ ìyanu rẹ ni. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn lórúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣedédé mi jì mí. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo àṣedédé mi jì mí. Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣàánú fún mi o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí ń ṣàṣedédé mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe ìdálẹ́bi tí a dá mi lẹ́bi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, kò sì fi sọ mí di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ gbogbo búburú àti ìwà búburú mi pátápátá rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayẹ, nínú àánú àti oore ọ̀fẹ́ tó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ọ. Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àṣedédé mi rẹ́, fi pa àkọsílẹ̀ àìṣẹ̀ mi rẹ́, ó yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àìdára mi rẹ́. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ọlọ́run ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ olùfọkànsìn tó tọ́ níwájú ìwọ Ọlọ́run alààyè. Èyí tí èmi fi lè mọ jẹ́, èyí tí èmi fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi pátápátá títí dé ìjọba ọ̀run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí tí èmi fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ àìníwájú rẹ̀, àìní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, àìní mo fẹ́ jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ̀. Èmi ò fẹ́ jẹ́ onífẹ̀ẹ́ títara. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní ṣáṣe mo fẹ́ jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ̀. Àìní mi ò fẹ́ jẹ́ olùfọkànsìn olùjọ́sìn nínú àfẹ́dára. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtí èmi fi lè mọ fi gbogbo ọjọ́ ayé mi jọ́sìn níwájú rẹ̀ nínú òtítọ́ àti ní òdodo, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ̀ nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, kì í ṣe fún ògo ti ènìyàn, fún ògo ti tara, ṣùgbọ́n fún ògo Ọlọ́run alààyè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè kan gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkí gbòjú olùfọkànsìn tòótọ́. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú Ọlọ́run alààyè, àìṣe ṣe nínú ìfẹ́ títara, ṣe é ṣe láti wo ènìyàn. Ọba, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, àní láti jẹ́ olùfọkànsìn tòótọ́ ní gbogbo ọjọ́ ayé mi, àní láì sí ìfẹ́ tí àbí ìfẹ́ ti ènìyàn, láì ṣe pé láti wo ènìyàn, láti wo fẹ́, láti ṣe fẹ́, láti wo ọwọ́ ara, bí kò ṣe pé láti fògo fún Ọlọ́run. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí láti jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì ní gbogbo ọjọ́ ayé mi. Àkémi ojú olùfọkànsìn tòótọ́. Ó yá, ṣe bí olùfọkànsìn tòótọ́ nípa agbára àti àṣà àti ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo níwájú ènìyàn, níwájú rẹ̀ bàbá, lórúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ìfẹ́ títara èmi ò fi ní jẹ́ olùfọkànsìn nínú ara lábẹ́ bó ti wù kó rí, èyí tí mo fi ní jẹ́ olùfọkànsìn láti mọ wo ènìyàn àbí láti mọ tẹ́ ìfẹ́ tara lọ́rùn, bí kò sí pé láti mọ fògo fún Ọlọ́run alààyè. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mo fi ní jẹ́ olùfọkànsìn níwájú Ọlọ́run alààyè láti mọ tẹ́ ìfẹ́ tara lọ́rùn àbí láti mọ wo ènìyàn náà, ṣùgbọ́n láti mọ jẹ́ olùfọkànsìn tó láti mọ wo Ọlọ́run alààyè àti láti mọ ṣe ìfẹ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi nínú ìwà mímọ́, nínú ìtú àti nínú ìrẹ̀lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè jẹ́ olùfọkànsìn tó tọ́, àní láti lè mọ wo Ọlọ́run alààyè nígbà gbogbo, láti lè mọ ṣe ìfẹ́ rẹ̀ nígbà gbogbo ayé mi, kì í ṣe láti wo ènìyàn, kì í ṣe láti ṣe ìfẹ́ tara, kì í ṣe láti tẹ́ ìfẹ́ tara lọ́rùn. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè jẹ́ olùfọkànsìn tó tọ́, àní níwájú Ọlọ́run alààyè, ṣé é ṣe láti wo ènìyàn, ṣé é ṣe láti wo, láti tẹ́ ìfẹ́ tara lọ́rùn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Láti orí tẹ̀mí, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ o, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ nínú rẹ̀ sẹ́, èyí tí mo fi lè jẹ́ olùfọkànsìn tòótọ́ níwájú rẹ̀ ní gbogbo ọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, tí ò ní sí ìfẹ́ tara bẹ́ẹ̀, tí ò ní sí láti wo ènìyàn bẹ́ẹ̀, tí kò sí pé láti mọ fún ògo àṣẹ fún Ọlọ́run àti mọ gbógo rẹ̀ ga nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo yòówù kiri jẹ láyé. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ayé, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Sọ àṣẹ àtagbára àti ní ìmọ̀lẹ́ àìsàn ẹ̀mí orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹrin. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé rẹ̀, ìgbé ayé tẹríba, ìgbé ayé ìfẹ́ tòótọ́, ìgbé ayé òdodo níwájú rẹ̀. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé rẹ̀, ìgbé ayé ìtẹríba, ìgbé ayé sùúrù, ìgbé ayé ìfẹ́ òtítọ́ láìsí ẹ̀tàn kankan nínú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ látòkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run, mo ń tẹnu mọ́, àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti ẹ̀mí mímọ́ àti àṣẹ rẹ̀ ṣe dájú látòrí tẹ̀mí mímọ́ rẹ wá, èyí tí èmi fi máa fi gbogbo ọjọ́ ayé mi àní gbé ìgbé ayé rẹ̀ lẹ̀, ìgbé ayé wà mímọ́, ìgbé ayé ìfẹ́ tòótọ́, èyí tí ò ní ẹ̀tàn kankan nínú, ìgbé ayé òdodo, ìgbé ayé tó fògo àti fún Ọlọ́run àlàyé ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ẹlẹ́dàá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ọlọ́run ayérayé, ó yá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lọ́wọ́ agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi máa gbé ìgbé ayé rẹ̀, ìgbé ayé ìtẹríba, ìgbé ayé tó kún fún sùúrù, tó kún fún ìfẹ́ òtítọ́, àìṣẹ̀tàn. Bàbá ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. Ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo fi agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lódìdí. Sọ mi di alágbára nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Ẹlẹ́dàá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ agbára, tí mo fi jẹ́ alágbára, àti tí mo fi mọ jẹ́ aláṣẹ, àti tí mo fi mọ jẹ́ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo àwọn tá à ń pè ní ìkà àtàwọn ẹni ibi pátápátá gbogbo. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ aláṣẹ, alágbára àti jẹ́ gàba lórí gbogbo àwọn tá à ń pè ní ègún, èpè àti májẹ̀mú ìran àti gbogbo àwọn níbi àwọn ènìyàn pátápátá gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá bàbá Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́, agbára àti aṣọ mo bèrè agbé wọ̀ mí lódìdí. Ẹ sọ mi di alágbára nínú rẹ̀, àyè tí mo sì mọ jẹ gàba, àyè láti mọ jẹ gàba pátápátá ní gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran gbogbo, láti mọ jẹ gàba lórí gbogbo tí ń ṣe àwọn oníṣẹ́gbẹ́, àwọn oníbúburú, àwọn ọ̀tá, àwọn oníbúburú àti gbogbo agbára pátá. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbé wọ̀ mí lódìdí. Láti mọ jẹ gàba lé gbogbo àwọn ẹni bí lórí, láti mọ jẹ gàba lórí gbogbo àwọn ẹni bí, láti mọ jẹ alágbára àti aláṣẹ lórí gbogbo àwọn ẹni bí, àyè láti mọ ṣẹ́ gbogbo àwọn ẹni bí pátá ní gbogbo ọ̀nà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Láti òkè wá sọ mi di alágbára nínú rẹ ní orúkọ Jésù, láti máa jẹ gàba àní àti láti máa jẹ aláṣẹ àti alágbára àní lórí gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo tí ń ṣe àwọn ẹni àwọn ọ̀tá, àwọn ẹni kòkòrò, àwọn ẹni bí wọn gbogbo àti gbogbo agbára wọn. Iná ẹ̀mí àti agbára gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí òfin rẹ̀, àṣẹ rẹ̀, ìlànà rẹ̀ kò fi ní kúrò lẹ́nu mi, èyí tí èmi ò fi ní gbàgbé òfin rẹ̀ nígbà kankan, èyí tí kò fi ní kúrò lẹ́nu mi nígbà kankan, èyí tí mo fi mọ ní ìtara àti ìgboyà àti ẹ̀yọ̀ tó dúdú nù láti mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ojoojúmọ́ àti láti mọ mo wá sì ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ó béèrè fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní mo fẹ́ mọ kọ̀ nínú àbátọ́ ọ̀yà kọ́ mi gbé wọ̀ mí lódìdí. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kọ́ mi fún agbára, èyí tí èmi fi mọ ṣàṣàrò ní ọ̀sán àti ní òru láìsinmi àti ní àṣàrè nígbàgbọ́ ní gbogbo ọjọ́ ayé mi nínú ọ̀rọ̀ rẹ̀, èyí tí èmi fi mọ kà, tí èmi fi mọ rìn nínú ìfẹ́ rẹ̀, nínú òfin àti àṣẹ rẹ̀, èyí tí èmi fi mọ pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi mọ jẹ́ ọlọ́jọ́ àti lóru nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí òfin rẹ̀ òfin ní kò nígbà àkọ́kọ́ nínú ẹ̀dùn mi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ rìn, tí mo fi mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ àti tó àti darí rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Láti ọ̀rọ̀ ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, láti ọ̀rọ̀ ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà keje. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kóòrè ayọ̀, èyí tí èmi fi mọ ṣàṣírí ayọ̀, èyí tí gbogbo rẹ̀ mi fi mọ wá sí ìmúṣẹ, èyí tí ògo mi fi mọ fọ̀n níbi gíga tẹ́nikẹ́ni ò sì ní lè ṣí láti dá mi dúró àbí láti yọ mi lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ìmọ̀ agbèwò mi lójijì. Ẹlẹ́dàá yá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, èyí tí èmi ò fi lè mọ kóòrè ayọ̀, Ní gbogbo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi lórí ilẹ̀ sísàn fún àti fún èyí tí wọ́n ti mímu wọ̀nyí, èyí tí mo fi mọ ṣàṣírí ayọ̀, èyí tí gbogbo tí ṣe rere gbogbo fi mọ wá sí mi ṣe nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá ọ̀yà iná ẹ̀mí àti agbára rẹ̀ àyà gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àìní ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Olúwa ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ìdí ẹ̀mí mímọ́ àti agbára àìní láti mọ ṣun gbogbo nínú ìfẹ́rẹsẹ̀, àìní láti mọ kóòrè ayọ̀, láti mọ ní àṣírí ayọ̀, àìní láti mọ mú gbogbo láti mú kí ìrìn gbogbo wá sí mú ṣe, àìní láti mọ ta láti mọ lékè sá èyí tẹ́nikẹ́ni òsì ní láti dakùn mi àbí láti yọ mí lẹ́nu mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àìní ẹ̀mí àtàgbára láti mọ pọ̀ ní ìbùkún àìní oore gbogbo, àìní láti mọ fọ́ nínú ògo èyí tí mo fi mọ fọ́ ní ògo tí mo fi pọ̀ ní agbára láti mọ fọ́ ní ògo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Ìdí ẹ̀mí àtàgbára ni mo bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ọ̀yá ojú rere gbogbo bẹ̀rẹ̀ sí rìnà rí mi. Ojú rere gbogbo bẹ̀rẹ̀ sí rìnà rí mi láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́ àti láti máa gbé mi ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní bí ìlọ́jọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣe ojú rere pátápátá gbogbo, gbogbo tí ń ṣe ojú rere ìyọ́nú pátápátá gbogbo láti àkọ́kọ́ ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ríran rí mi. Ọ̀yá ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àti mọ̀ ṣe bí ní oore, àìní láti mọ̀ gbárùkù tì mí fún rere, ojú rere gbogbo, àní ọ̀nà rere gbogbo, ọ̀yá bẹ̀rẹ̀ sí ríran rí mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá láti mọ̀ ṣe mí ní oore ní orúkọ Jésù Kristi, láti mọ̀ ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, àìní láti mọ̀ ṣe mí lóore, ojú rere gbogbo ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ríran rí mi. Àìní láti mọ̀ ṣe mí lóore, àìní láti mọ̀ ràn mí lọ́wọ́, àìní láti mọ̀ gbé mi ga, àìní láti mọ̀ ṣe tètè bí ṣe láṣẹ pé ojú rere gbogbo ní orúkọ Jésù Kristi á bẹ̀rẹ̀ sí ríran rí mi o. Ìrànlọ́wọ́ gbogbo yá àní bẹ̀rẹ̀ sí ríran rí mi, àìní láti mọ̀ ṣe mí lóore, láti mọ̀ ràn mí lọ́wọ́, àìní láti mọ̀ gbé mi ga nípa agbára àtàṣọ́nà bí ìrọ̀jọ́ ní sẹ́mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, ohun gbogbo tí Ọlọ́run dá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti ràn mí lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti ṣe mí ní ògo. Ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti sọ mí di ògo ńlá ìtẹ́nikẹ́ni ò ní lè dábọ́, àìtẹ́nikẹ́ni ò ní lè dáwọ́ bò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àìní láti mọ gbárùkù tì mí, ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí, àìní láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ẹni òkè pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá, ó yá ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi, láti mọ mú gbogbo rere pátápátá wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí rere gbogbo pátápátá ní orúkọ Jésù Kristi. Àní bí ìlọ́jọ́ lè ṣe mọ́, èmi páyà ṣẹ ni o ní orúkọ Olúwa Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, àní ẹni tó fi ọ̀rọ̀ dá ohun gbogbo ní orúkọ Jésù Kristi. Ó yá àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ó yá àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí, ó yá ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lọ́ṣọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní rere, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi àṣepé ìrànlọ́wọ́ tó ju ìrànlọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́ láti àwọn ẹ bẹ̀rẹ̀ sọ mi di ní àti rere, ẹ bẹ̀rẹ̀ sọ mi di gbígbòrò fún rere nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ọjọ́ òní ṣe mọ́, mo pa ní àṣẹ mi ọ̀dà lábà, ògo ayé mi ọ̀yá mọ̀ tán, mọ̀ búyọ, ó tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́. Nítorí pé asáàtì kọ́ wípé dìde tan ìmọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé. Ọ̀yá ìwọ ògo ayé mi, bí ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá mọ̀ tán, mọ̀ búyọ, ó tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́ láì àti láíláí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ ni o, bí ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ìwọ ògo ayé mi, ọ̀yá mọ̀ búyọ, ọ̀yá mọ̀ tàn, àní ò tún gbọ́dọ̀ wọ̀kùn mọ́. Àní tí ó pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó lè tinú rẹ̀, àní tí ó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àṣà ti kọ́ wípé àníṣe ìwọ ọ̀yá ìwọ dìde tẹ ìmọ́lẹ̀ kí ògo rẹ̀ kí o sì fi dìde tẹ ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ̀ dé. Ìwọ ògo ayé mi ní orúkọ Jésù Kristi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fò níbi gíga, ọ̀yá bẹ̀rẹ̀ sí.
Sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn, àní bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga. Àìláì àti láì tó gbọdọ̀ wọ̀kùn mọ́, àìláì àti láì tó gbọdọ̀ wọ̀kùn mọ́. Ọ̀yá ìwọ ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́, ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní tàn fún mi. Àní káàkiri mẹ́rin àgbáyé ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní tàn fún mi, láyé ò tún gbọdọ̀ wọ̀kùn mọ́ sẹ́, ní orúkọ Jésù àní ò tún gbọdọ̀ wọ̀kùn mọ́. Tí gbogbo agbára yẹn ìtọ́lọ̀ fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi, ògo ayé mi á bẹ̀rẹ̀ sí ní tàn fún mi o, ò tún gbọdọ̀ wọ̀kùn mọ́, á bẹ̀rẹ̀ sí tàn fún mi, àní ò tún gbọdọ̀ wọ̀kùn mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, ògo ńlá, láti sọ mí di aláṣeyọrí ohun rere gbogbo, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi rántí mi sí rere, tẹ́ fi sí mi rántí kàn mí, èyí tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ mi fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa láti sísìn lọ báyìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà ọ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ẹni òkè tí ọ̀tá lè mú wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi wá sí múṣẹ, àní láti mú kí gbogbo ìdá àkàrà sọ mí di aláṣeyọrí rere gbogbo. Ooo, àní ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, àní kí ló ohun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi sí ìwé ìrántí kàn mí, àbí tẹ́ fi pàdé mi, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tẹ́ fi tọ̀ yín lọ, bí orúkọ Jésù akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tí a fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tẹ́ mo fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi rántí mi ṣe, tẹ́ fi sí mi rántí kàn mí, ó láti sọ mi di ogun ńlá àti ògo ńlá àti ẹni òkè ètò ìlú wálẹ̀ mọ́, láti mú gbogbo rẹ̀ mi ṣe, láti mọ mú sinmi láti rí ayé olórí gbogbo. Ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ọ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun yòówù tó jẹ́ tó máa ṣẹlẹ̀, ntẹ́ fi rántí mi ṣe, tẹ́ fi sí mi rántí kàn mí, àbí tẹ́ fi pàdé, àbí tẹ́ fi tọ̀, àbí tọ̀ yín lọ, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá ayọ̀lẹ́nu afogunjani afinisùn aninára àti adánilẹ́jọ́ adánilẹ́bi ayé mi, láti dá ayé mi dó sójú kan náà, láti dá iṣẹ́ mi dó sójú kan náà, láti dá ìṣeré mi dó sójú kan náà, àbí láti bo ògo ayé mi mọ́lẹ̀ kí n má ṣe rí lò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àti yín àti gbogbo agbára yín, nítorí pé Fáráò run nínú òkun pupa. Hámánì òun àtàwọn ọmọ rẹ̀ wọ́n ṣòfò nítorí Módékáì àti àwọn ìdílé àti àwọn ìran rẹ̀. Fáráò run dànù nítorí àwọn ọmọ Ísírẹ́lì, nítorí ògo àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀yá gbogbo yín pátápátá tẹ́ ìpẹ́rẹ́ ní ayọ̀lẹ́dà nínú àfọ̀gùnjáde àfinisùn ayé mi tí gbogbo agbára yín, ọ̀yá ẹ ṣòfò dànù, ẹ run dànù láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo èyí tẹ́ ìpẹ́rẹ́ ní àfọ̀gùnjáde ayọ̀lẹ́nu anilára àfòrẹ́ ní adánidúró sójú kan náà àfinisùn ayé mi àti adánilẹ́jọ́ adánilẹ́bi ayé mi, láti mọ dá mi dúró sójú kan náà, àbí láti mọ dá iṣẹ́ mi dúró sójú kan náà, àbí láti mọ ṣe ìdíwọ́ àtìdán fún mi láti rógolo. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ tẹ́ ṣe, nítorí pọ́lọ́ ti ṣe gbogbo tí ṣe tèmi náà ṣe pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bà àti ìfinisùn àti iṣẹ́ ibi gbogbo pápátá. Àìní mi ò ní kan ṣe pẹ̀lú ègún àti ìpè àti májẹ̀mú àti ègún ìran àti ti ìran ilé ayé ti ilé ti ìran mi, àbí ti ilé ọkọ, ti ilé àjẹ, ti ilé aya. Ó ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yà àti gbogbo agbára yín pápátá, ìdálábàámu pàṣẹ ní ẹ̀rùn dànù, nítorí pé Hámánì àti àwọn ọmọ rẹ̀ gbogbo wọn ni wọ́n ṣègbè ti gbogbo agbára wọn àti gbogbo tí wọ́n dín àní nítorí ògo àti ìṣerere Hámánì Mọ́dékáì àní àtàwọn ènìyàn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni àní Fáráò àti gbogbo kékeré ogun àti ogun rẹ̀ wọ́n run dànù ní orí òun nínú òkun pupa, àní sórí àní ògo àti ìṣerere àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ̀yà gbogbo ẹ̀yin tẹ́ ìpẹ́ ní ọ̀tá ayélujára ànilára àní gbogbo àfinisùn àwọn onídàájọ́ àti adánilẹ́bí ayé mi, ẹ̀yin torí ògo àti ìṣerere àti gbéga mi, mo wí mo tẹnumọ́, àní orúkọ Jésù ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù, àti yẹn àti gbogbo agbára yín, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù. Mo ní àyè gbogbo orúkọ Jésù ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn, ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ ni kì í sì fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ọ̀yá lórí ayé mi mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Nínú ìpéjọpọ̀ yìí mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wá mọ̀nà ju bó ṣe bá lọ, pàápàá jùlọ láti mọ mú wa gbóhùn rẹ àti láti mọ mú wa mọ ìfẹ́ rẹ lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn, ìwọ tí kìí pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kìí fi rẹ fèrè gbígbẹ, ìwọ lẹni tó ní gbogbo ògo àti ìyìn, ó yá máa gba ògo lọ. Àní ìwọ ọlọ́ba tó ní gbogbo ògo àti ìyìn, ó yá máa gba ògo lọ. Àní ìwọ ọlọ́ba tí kìí pín ògo rẹ, tí kìí fi rẹ fèrè gbígbẹ, ó yá máa gba ògo lọ. Àní lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa táwa nígbà táwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ó yá máa gba ògo lọ. Àní ní gbogbo ọ̀nà, Olúwa, àní tìrẹ ni ògo, tìrẹ ni, ó yá máa gba ògo lọ. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá máa gba ògo lọ. Tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́, ó yá máa gba ògo lọ. Àní nínú péjọpọ̀, ó yá máa gba ògo lọ. Èyí àpòsípò ògo lọ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ rẹ, ó yá túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Àní láti mọ darí, láti mọ ṣàkóso, láti mọ kọ́, láti mọ bọ́ wa, láti mọ fi wá mọ̀, láti mọ súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan, ó yá bọ̀ sọ àṣẹ àtagbára kan bó ṣe kalẹ̀, láti bọ̀ sọ àṣẹ àtagbára kan bó ṣe sọ̀kalẹ̀ lọ. Ìjọba rẹ tó bọ̀ fìdí múlẹ̀ bó ṣe fìdí múlẹ̀ lọ. Agbára rẹ tó mọ farahàn bó ṣe farahàn lọ. Ìwà láàyè rẹ tó mọ farahàn bó ṣe farahàn lọ. Àní gbogbo ọ̀nà àmọ̀ jẹ́rìí ìwà láàyè rẹ. Olúwa tó mọ mú agbó ohùn rẹ, wá tó mọ mú agbó ọ̀rọ̀ rẹ ju bí ó ṣe mú agbó lọ, wá tó mọ mú agbó rẹ bí ó ṣe mú agbó lọ, wá tó mọ mú agbó ọ̀rọ̀ rẹ bí ó ṣe mú agbó lọ, wá tó mọ jẹ́ agbára àti àtìlẹ́yìn fún agbó ṣe jẹ́ lọ. Àní àtàwátàbí àti tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, Ọlọ́run ayérayé, ayé ẹnì kọ̀ọ̀kan, ó yá kó máa gba àyípadà rere pátápátá fún ògo àti ìlógo rẹ. Àní ìrẹ àti orí tẹ̀mí mọ́ wá, Olúwa, àní wá tó mọ wọn sunsun ayé bó ṣe sun lọ. Àní fún ògo àti ìlógo rẹ, jẹ́ ká ní kọ́kọ́ mọ fọ togotogo, àní kọ́kọ́ mọ fọ tagbára, ayé kọ́kọ́ sì mọ ní èrè láti àkókò yìí lọ. Àní lórí ilẹ̀ tí sàn fún àti fún èyí tí wọ́n ti gbé nìkọ̀ọ̀kan wá wọ̀ ni, Ọlọ́run wá túbọ̀ jẹ́rìí agbára rẹ ju bó ṣe jẹ́rìí agbára ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ fún ohun agbára ju bó ṣe fún agbára tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ jẹ́rìí wà lẹ́yìn ju bó ṣe jẹ́rìí wà lẹ́yìn ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ mú ayé ẹnìkọ̀ọ̀kan wá wọnú ògo lọ pápátá ju bó ṣe mú wa wọnú ògo lọ. Bàbá, àní gbogbo ojú ayé wa, jẹ́ gbogbo ayé kó mọ rí ògo ọlá àti ẹwà títóbi rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ju bó ṣe rí lọ. Gbogbo ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá, ìjọba wọn ni kì í gbé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, wọ́n ní kì í fín rẹ fèrè gbígbẹ́. Ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ, ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ, ó yá máa gba ògo lọ, ó yá máa gba ìyìn lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé láì kù síbi kan o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ni mẹ́ta nínú ọ̀kan tó ń jẹ́rìí agbára àti ìwálẹ̀ títóbi rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọ̀nà tó ti gbà fọ̀ láàrin wa ní ọjọ́ títòní, fún gbogbo ọ̀nà tó ti gbà jẹ́rìí agbára inú ayé wa ní ọjọ́ títòní, àti àwa tá a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá, nítorí pé ìwọ ti dábìrà rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ayé ẹnìkọ̀ọ̀kan ti kúrò lójú kan náà, kò tó rákòrò mọ́, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Bàbá, fún ìjẹ́rìí agbára rẹ ọ̀tun ọ̀tun tó ń jẹ́rìí agbára nígbà gbogbo ní ọ̀tun, fún ọ̀rọ̀ rẹ èyí tó fi ń kọ́ wa, tó fi ń bọ́ wa, tó fi ń sí wa ní ìlú ojoojúmọ́ ní ọ̀tun ní ọ̀tun, fún ìdarí tó ń darí wa nígbà gbogbo ní ọ̀tun ní ọ̀tun, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, láti mọ ní òye tó jinlẹ̀ nínú rẹ. Bàbá, sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún ìfẹ́ látò fi hàn sí wa ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, síwájú àti síwájú, ó yá máa gbògo lọ́nà ayé ẹnìkọ̀ọ̀kan, ó yá máa gba ìyìn lọ́nà ayé ẹnìkọ̀ọ̀kan, wá túbọ̀ dẹ́nì kọ̀ọ̀kan láti bó ṣe dá wa láre lọ, wá túbọ̀ súre fún ẹnìkọ̀ọ̀kan bó ṣe súre lọ. Àní gbogbo wa pátápátá àtàwọn tá a wà níbí báyìí o, àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, ní orúkọ Jésù Kristi, ayé ẹnìkọ̀ọ̀kan tó gbọdọ̀ mọ ìkorò mọ́ lórí ilẹ̀ tí sàn fún àti fún yìí tí wọ́n ti gbé ẹnìkọ̀ọ̀kan wọ̀ wọ̀, lórí ilẹ̀ ìlérí àti májèmí tí wọ́n ti gbé ẹnìkọ̀ọ̀kan wá wọ̀ ni. Bàbá, ẹnìkọ̀ọ̀kan mọ̀ kóòrè ayọ̀ tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi ń jọ́ Ọlọ́run ni, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, nítorí pé ìwọ ló láṣẹ pé wọ́n ti ṣe tẹ ẹnìkọ̀ọ̀kan wá láṣẹ pé ẹnìkọ̀ọ̀kan ká bẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀, ká bẹ̀rẹ̀ sí kóòrè dùnú, ká sì bẹ̀rẹ̀ sí ṣe rere, kí gbogbo ògo sì máa jẹ́ tirẹ̀. O ṣe torí pé èyí ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa.
Ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀ pọ̀pátá. Ayé wa wọnú ẹ̀rí rẹ̀ lọ. Bá a ti ń tẹ̀síwájú nínú ohun gbogbo báyìí, à ń tẹ̀síwájú nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ayé wo tún mọ ìkorò àti ìdààmú mọ́, ayé wo tún mọ ìnira mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.